Hello, gbogbo ọmọ kọlẹ̀, káàárọ̀ òjìrè, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tí èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show tí bá ti dé bá yín. Báwo lọ́jọ́ ọjọ́ ṣe rí lọ́dọ̀ títí yín bẹ̀? Ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Ló bá tán o, Àdàbà ti jáde tán fáwí kóńkó gbangba. Ẹ gbọ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Àdàbà, ẹ mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tẹ́ ń wo fọ́tò ẹ̀ yìí. Ah, in fact, àwọn ọmọ kan yapa lẹ́yìn Sunday Igboho. Ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ń wò mí, Chief Doctor, Honourable Professor, gbogbo ẹ gbogbo ẹ, Sunday Adéyẹmọ Ìgbòho Ṣá, aka the one Alápàjí of Yorùbá land, ó lérò lẹ́yìn. Ẹ jọ tẹ̀gàn ní ẹ̀. Àfi bí wọ́n ṣe ju fídíò Àdàbà sí mi. Bàbá mi Àdàbà, mo fẹ́ lè sọ pé bí àgbà kẹta tí mo máa rí fídíò yín lélẹ̀. Ẹ ní ṣìwé, ẹ ní ṣìsọ, wọn ò ní jí yín ní wórópọ̀n tí wọ́n ti jí wórópọ̀n. Sweetheart mi Awíkonko, wọn ò ní jí wórópọ̀n yín. Mo like bẹ́ẹ̀ ṣe bá mi gbá sí fún, mo like ẹ̀, mo like ẹ̀, ó dùn mọ́ mi gan. Bàbá tó ní fídíò tí mo fẹ́ play, Araba ẹ àbí Àdàbà, not Araba, Àdàbà, bàbá tẹ̀ wo picture wọn, bàbá dáadáa, bàbá lálùbáríkà. A ní gbogbo ẹni tó bá ti fi ti májàsọ́lá ṣe, gbogbo wọn ní Lady K ó máa ní máa ṣe kí ni, máa regard, máa bẹ́rí fún. Ṣùgbọ́n ẹni tó bá ti ní ti Sunday Igboho báwo, èmi náà pàtó fún yàrá ìyá ẹ̀. Bàbá mi Àdàbà, mi ní wá yín tì túwálé. Bàbá Lady K Ìfẹ́ Olúwa Show àhélò. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi ṣí ẹ̀, ẹ jẹ́ àmà rẹ́rìn-ín. Ayọ̀ wa ti pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ o. Ayọ̀ wa ti pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀ ẹ́. Ayọ̀ wa ti pọ̀ pọ̀ pọ̀. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Àdàbà àtàwíkòkò. Ó pọ̀ o, ayọ̀ wa ti pọ̀ pọ̀ pọ̀, ó pọ̀. Ẹ wá gbọ́ o bí Àdàbà ṣe gbé wa tàbáyé lórí ọ̀rọ̀ Àwíkòkò, bí Àdàbà ṣe túṣu désàlẹ̀ kòkò, bọ́ ṣe go deep deep fún sweetheart mi o, Àwíkòkò o. Bọ̀dá mi Àdàbà, ẹ̀ mọ́ pọ́kọ mi l'Àwíkòkò. Ẹ má jà fi kàrámọ̀ púpọ̀ sí, ẹ jẹ́ àsáré gbọ́ ohun tá a fẹ́ gbọ́. Ẹ jẹ́ àṣẹ pápápá kó má bàa gùn jù. Ó yá. Ẹ bá mi tẹ love like.
Yeah. Mo fẹ́ ṣe program yẹn pa, ẹ bá pé Bọ̀dá Wíkóńkó wá, Bọ̀dá Wíkóńkó, Bọ̀dá Wíkóńkó, come over here. Bọ̀dá Wíkóńkó.
Ọkọ mi padà wọ́n wá jà.
Ẹ bá mi share program yìí tó máa fi dé ọ̀dọ̀ Awíkóńkó.
Ok, kò ṣe bọ̀dá bọ́.
Ní Awíkótókótó.
Ok, Awíkóbokòbó.
Torí ẹ̀ mo fi pè ní Awíkóńkó, mo fẹ́ bá yín jà.
Ẹ má pè wọ́n láwíkótókótó o.
Because àwa èèyàn nínú ayé, lóòótọ́ ẹlẹ́nu ara ni wá.
Ẹ má bínú o.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa ní ẹ̀rí ọkàn, ẹ ká máa ní ẹ̀rí ọkàn, ká lè máa ní human feeling.
Á dáa fún yín.
Bọ́dá Wíkóńkó, ẹ ṣọ́ ara yín o.
O. Kí ni mo ṣe?
I'm passing this message to Awíkóńkó.
Kí ló ṣe?
Èkíní, ẹgbẹ́ Yorùbá ń ṣe Yorùbá Nation.
One.
Gbogbo ìgbà yẹn, a kàn ń gbìyànjú pé òkè o, kí gbogbo ẹ rọrùn, kí gbogbo ẹ dára, kí gbogbo ẹ rọrùn. Sọ̀rọ̀ mi ti ń yé?
Ó yé wa sà.
Ìdẹ̀ra àti ìrọ̀rùn ara wa ni gbogbo wa ń sáré fún gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n now, ìdẹ̀rùn wa, bí gbogbo wa ṣe ń sa ọ̀tọ̀ọ̀tọ̀. But bọ́dá Wíkóńkó, ó yà mí lẹ́nu fídíò tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ fẹ́ màtá wá sọ pé ẹ tẹ́ bá jáde fún Sunday Igboho, ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣe ewì fún ó nígbà tí ewì yẹn bá pé ẹ̀mẹ́wàá kẹ́ tó dúró, bí ìyá yín bá bẹ̀yìn ẹ ní gbọ́, wà láìtàláì kò tọ́ sí lẹ́nu.
Ẹ bá mi ṣí
Ó yẹ kó gbé ìgbà tí fún yín ní sà.
Ẹ ṣé sà. Á dáa fún yín.
Ah, ẹ̀yin èèyàn ṣe jẹ́.
Àdàbà, mi ò ní wá yín tì. Àdàbà, ẹ ní sọmọnù. Ẹ sà, daddy mi Àdàbà tí wọ́n ní fídíò yìí, tẹ́ ń wo picture wọn yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ sọ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Mi ò ṣe é bóyá láti fi gbé wọn mọ́ra o, ṣùgbọ́n mo ṣe é nítorí wípé kí ni, mo rí títóbi Ọlọ́run nínú ayé wọn látara Sunday Igboho. Mo ti ara wọn yin Ọlọ́run lógo, mi ò ti ara wọn sọ̀rọ̀ sí Ọlọ́run nítorí ọmọ Adéyẹmọ. Ẹ ní sọmọnù. Tó bá tọ́ sẹ́ni gbogbo, kò tọ́ sí sweetheart mi, kò tọ́ sí láti sọ wípé Òun á máa kán Ìgbòho ní kò, òun á máa ṣe. Anyway ṣá, àwọn ìyá àti bàbá ti ní kí n máa sọ̀rọ̀, but tí bá ti rí mi, tẹ́yìn daddy mi bá ti ń bá mi ṣe kiri, tẹ́ bá ti ń bá mi jùlẹ̀ àbẹ́yìn mummy mi, èmi ò mọ̀ gbé wá fẹ́yìn bàbá ti tèmi náà ń bíbà. Ẹ̀yin ti ní mọ́ sọ̀rọ̀. Mi ì dẹ̀ fẹ́ yọmọ burúkú, nítorí mi ò lè dá nìkan ṣayé mi. Tí bá gbọ́ràn sí yín lẹ́nu sí, tẹ́ bá jápa fún mi, bó mo fẹ́ gbé gbà, mi ì lè dá nìkan ṣayé. So mo ti ṣe kí mo ti mè ṣọ́ọ̀nù, ṣùgbọ́n bàbá fàjásà díẹ̀ díẹ̀ sí i. Ó yá, daddy mi, gbóhùn sókè.
Ẹ̀yàn báyìí náà ẹ ṣe ya, mo fẹ́ ṣépè.
Ẹ́.
Bọ́dá Wíkóńkó.
Oh.
Ṣé ó tọ́ sí yín lẹ́nu láti máa sọ pé tẹ́yìn bá ṣe ewì fún Sunday Igboho? Ẹgbẹ́ ò, mo fi Ọlọ́run búra fún yín, tẹ́ bá try ẹ̀.
Ẹ bá mi share fáwíkókó, ẹ bá mi tag ẹ. Oh.
Wàláì.
Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde.
Ọmọ Yorùbá ni. Now ó ti lọ, ó wà tó wà sí, kò lè kú síbẹ̀, kò lè rùn síbẹ̀, ó sì máa wá Nàìjíríà. Ẹ gbà bẹ́ẹ̀, take it or you leave it. Ìgbà kan dé, ìgbà kan lọ, ìgbà kan bọ̀ ní ìgbà ilé ayé yìí. Ẹgbọ́n, ìgbà Bọ́lá Tinubu náà máa lọ, ẹlòmíì máa dé.
Ẹ kú làákàyè sà.
Ṣé ò ń gbọ́, Awíkóńkó?
Mo ń gbọ́, màá jíṣẹ́ fún sweetheart mi.
Ìgbà Bọ́lá Tinubu ó ti wá yìí, ó máa lọ, tẹlòmíì náà máa dé. Awíkóńkó, má fi èní bọ̀lá jẹ́ o. Ṣé o máa pọ́ ti fi àná tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti fi ba èní jẹ́? Awíkóńkó, ṣé o máa pọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti fi àná, ó ti fi ba èní jẹ́, ṣùgbọ́n àánú lórí gbà. Má wàá fi èní yìí, má tún fi ba ọ̀la jẹ́ o.
Ok sà.
Awíkóńkó.
Ọlọ́wà jẹ́ kó gbọ́.
Tá a bá ní pé gbogbo ọ̀rọ̀ tí ìwà Awíkóńkó náà ti sọ nípa Nigerian government, tá a bá ní gbogbo ọ̀rọ̀ tí ìwà Awíkóńkó yìí náà ti sọ nípa Nigerian government, tá a bá ní kó prosecute ẹ, you are in problem. Tá a bá ní pé gbogbo ọ̀rọ̀ tí ìwà Awíkóńkó náà tó ti sọ, gbogbo ọ̀rọ̀ tó ti sọ nípa federal government ẹ now Sunday Igboho wà ní ìlú òyìnbó tó wà sí, bó pẹ́ bóyá ọmọ wá sí Nàìjíríà yìí, ọmọ Nàìjíríà ni, ọmọ Yorùbá ni.
Ọjọ́ pé ni. Láṣẹ Èdùmàrè.
Tí ẹ̀ dúró náà, Awíkóńkó, ṣé wàá pa Awíkóńkó, ká ní pé o ní opportunity láti travel out, o ní opportunity láti tẹ̀lé Kóìkì travel out, bí tó Kóìkì ṣe wà ń bẹ̀, ká ló ní opportunity, ṣé wàá pé ò ní ṣe aṣíwájú blogging tó náà ṣe? Ṣé wàá pé ò ní sọ̀rọ̀ Tinubu dáadáa? Gbogbo tó ṣe.
Bẹ́ẹ̀ni. Kò sí ọbẹ̀.
Ẹ má fi kọ́tọ̀kọ̀tọ̀ ìwà ọmọ ìlú òkè, ẹ má gbé wá sí island níbí.
Ló bá tán.
Awíkóńkó, because ẹ̀yin yìí náà lẹ ti Sunday Igboho ń gbà yẹn náà tẹ́tí tẹ́tí tẹ́tí. Bàbá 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 Dàmọ́lá, àbúrò àgbẹ̀ bàbá Bàbá Dàmọ́lá.
Bàbá Dámilọ́lá. Bàbá Dámilọ́lá.
Bàbá Dàmọ́lá, bàbá
Owó bàbá Dámì.
Kánípẹ́ ni ẹlẹ́ni kú sí orí mọ́ṣọ́.
Ẹ 2021. Ó tán nìyẹn, bàbá mi. Ah, lákàyè.
Ẹ̀yin náà lẹ máa pariwo àwọn ọmọ.
Àdàbà, làákàyè yín ò ní jọba. Èmi lérò pé nǹkan tó yẹ kí gbogbo ènìyàn kan máa wò, no matter nǹkan tí ì bá ṣẹlẹ̀ láàrin àwọn àti Chief Sunday Igboho, òun ní ìṣẹ̀lẹ̀ July 1st. July 1st, Àdògọ́dà, Àdògán ti lọ. Àáfàdà, Àáfà Fatai, Àáfà Fatai ti lọ. Èèyàn mélòó ló sanwó school àwọn ọmọ Àáfà Fatai? Ìgbòho ló tún gbé o. Ìgbòho ló ṣe kí ni? Ìgbòho ló ń gbé àwọn ọmọ tí Àdògán náà. Ó nípa tí Ìgbòho kó níwọ̀nba tí agbára bàbá yẹn ká ní àwọn kankan tí mo mọ̀ tí mi ní sọ lórí afẹ́fẹ́. Tó bá jẹ́ pé bàbá yẹn ti lọ ńkọ́? Èmi rò pé ó yẹ kí gbogbo ọmọ káàárọ̀ ojíire, kí wọ́n tó ṣe anything, kí wọ́n tó bọ́ síta sọ anything, ó yẹ kó máa rántí July 1st mọ́ ọmọ Adéyẹmọ lára. Ó yẹ kó máa rántí ìṣẹ̀lẹ̀ July 1st. Orí ló kọ́ ọmọ yọ. Weakness mà ní mi. More than 200, mi rírú ẹ̀rí ní ayé mi. Mi ò rírú àwọn ìbọn yẹn rí ní ayé mi. Mi mọ̀ pé federal government ní àwọn weapons tó tó yẹn, wọ́n dẹ̀ ní àwọn mọ́tò tó tó yẹn tí wọ́n lè wáá fi bombard ilé Chief Sunday Igboho, tí Ọlọ́run dẹ̀ kó máa yẹn yọ. Ọmọ Yorùbá, ìṣẹ̀lẹ̀ July 1st, ó ti tó fún wa láti máa fi ro àròkàn, ká máa fi throwaway face lórí àwọn nǹkan míì tá a bá rí tó bá kù díẹ̀ káàtó.
Wọ́n léèyàn máa ń jọlá nǹkan kan. Ẹ bá mi bí gbogbo àwọn tí wọ́n bú Chief Sunday Igboho pé ọlá kìtì ẹ̀ ni wọ́n wò mọ́ máa yẹn lára. Nothing. Ọlá July 1st dẹ̀ ti tó wò mọ́ Chief Sunday Igboho lára. Yìí ẹ bá mi hashtag Awíkoko, ẹ bá mi ju show yìí sí. Èmi ò bá Awíkoko jà o, mi ò bá wọn jà, mi ò bá Awíkoko jà, mi ò bá wọn jà, ṣùgbọ́n ó dùn mí wípé Awíkoko lè ṣe lè. Kì í ṣe kìíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta, kì í ṣe kẹ, kì í ṣe ẹ̀ márùn-ún tẹ́tí bọ́ta tẹ́tí exchange show fún Sunday Igboho. And I keep mute, not until ìgbà tẹ́ wá fi ẹ̀sùn apààyàn kan ni mo tó jáde fún yín. Ẹ̀ mọ iye tó ti jáde fún yín, ẹ mọ iye tó ti jáde fún yín, tẹ́ ti jọ kó fúnra yín gbàgbós. I, Lady K, I keep mute, not until ìgbà tẹ́ fi allegation apààyàn, mo wò pé ah ah, eléyìí ti pọ̀ jù, kí ló dé? Ó better kébì náà kúkú fi ẹ kí ni kí n sin yín lábẹ́rẹ́. Mo dẹ̀ sin yín, mo dẹ̀ rí pé yes, ó wọ̀ yín ní body dáadáa. Ẹ mọ Yorùbá, ẹ máa ní àròjinlẹ̀. Ó yá.
Wọ́n bà ní kíní kan, ẹ ọgbọ́n ẹ̀jẹ̀ kíní kan fún wa ìgbà kan, ẹ ní tẹ̀lé wọn o. Awíkonko, stop this your rubbish. Wọ́n ní ni mo ń fún yín o, bẹ̀rẹ̀ Awíkonko.
Ẹ ṣé sà. Ẹ ṣeun sà.
Mo fẹ́ pè yín ní Awíkòtòkòtò ni.
No, ẹ má pè wọ́n bẹ́ẹ̀, jọ, sweetheart mi.
Ṣé understand?
Awíkoko òun ni wọ́n.
Ẹ sọ pé tọ́ba tẹ́ni tẹ́ bá bẹ̀rẹ̀ ewì fún Sunday Igboho, ẹ máa ṣe lórí ẹ̀ mẹ́wàá. Ah ah, kí ni mo bá pè yín náà? Mi kò fẹ́ sọ̀rọ̀ sí yín ni o.
Ẹ má sọ̀rọ̀ sí wọn, ọkọ mi ni wọ́n. Àjọ wa ní the same level ni, mo gbà bẹ́ẹ̀.
Awíkonko yìí ti gbàgbé ni. Ah ah.
Oore pẹ́ ni aṣiwèrè gbàgbé.
Ṣé mọ̀ pé ká ní pé Tinubu òde ipò tó dé yìí lénìí, àbí ẹ̀yàn mọ́ ádámọ̀, torí ẹ̀ ẹ̀dá ò fẹ́ ká rẹ̀ lùkásọ̀ àforí ẹni.
Káre bàbá mi.
Ẹ̀dá ò fẹ́ ká rẹ̀ lùkásọ̀ àforí ẹni. Táwọn èèyàn bá ti ń push ẹ, ìwọ náà máa wò eyín ẹ wò, máa bójú wẹ̀yìn.
Àwọn èèyàn rèé.
Tó bá tiẹ̀ lè sọ pé Olúwa Awíkonko ló máa lè ló àbí ó ṣe nísìnyí tí wọ́n bá tẹ̀ ń sọ̀rọ̀ pé Sunday Igboho tẹ́ bá lè, instead of you to keep mouth, it's better for Awikonko to keep silent instead of kí ẹ máa tó máa gbé ẹ ìwé ìbú, ẹ máa bú Sunday Igboho, ẹ máa ṣe kẹsẹ̀dì fún, ẹ máa ṣe ewì fún, ta ló fẹ́ rà tá.
Bàbá mi Àdàbà ẹ̀ kó tán, wọ́n ní kódà tí Lady K bá jáde tó bá sọ̀rọ̀, àwọn àtàsó lórí ẹ̀mí. Wọ́n ní media tó kéré jù lórí social media gẹ́gẹ́ bí táwọn Awíkoko, wàláì ẹ̀ kòkò wàláì. Awíkoko ní kí media tó kéré jù bóyá daddy mi Àdàbà ẹ̀ gbọ́ yẹn, ẹ bá mi tag wọ́n káwọn náà tún lè gbélé in case of tí ọlọ́ba ní pé opportunity máa wà láti ṣe another video, wọ́n á lè bá mi attach ẹ̀ mọ́. Wọ́n ní fún media tó kéré jù tó bá jáde tó bá sọ̀rọ̀, àwọn máa kọ́ Gbòho níkò. Kì í ṣe pé máa kọ́ níkò báyìí o, ó ti yé yín. Ẹ indirect lọ sọ, that means pé àwọn á ṣe show, àwọn á ṣe ewì. Awíkonko ti ṣe ewì fún yàn ti pẹ́. Ewì ó tójọ́ 3 tí orin ewì tó ti tà lọ́dọ̀ sweetheart mi. Mo dẹ̀ ní kí sweetheart mi wọ studio fún èmi ìyàwó ẹ̀, ó kàn kó wọ studio fún mi. Irú mo ṣe ṣe 2 years anniversary tí wọ́n release mi ní DSS custody, ó yẹ kí sweetheart mi ṣe ewì fún mi. Ọtí lèmi àti ẹ̀ lájọ wà level ni mo ṣe dá ẹ lò. Mo dẹ̀ ti gbà bẹ́ẹ̀, mo ti gbà. Àmọ́ àtijọ́ tí mi ò dá ẹ lò, tí gbogbo wọn fi ẹ́ catch cruise, olólùfẹ́ mi ọ̀wọ́n, tí wọ́n ń ta sí ẹ badly, ẹ sweetheart mi, wọn ò sọ pé mi àti ẹ là wà level. Sórí ohun tó kó bá mi, Awíkonko, ẹ bá ń tag ẹ, ẹ bá ń tag ẹ. Mi ò bá Awíkonko jà, mo kàn wá catch cruise ni. Àtijọ́ ewu àtijọ́ tí gbogbo èèyàn ti ṣe ṣòfò Awíkonko tí mi ò sọ̀rọ̀, àwọn tó ti fa Awíkonko pa, àwọn tó ti ṣe oríṣiríṣi fọwọ́ ní the same level èmi àti ẹ̀ wà, mo ṣe dá lò ẹ̀ ráyé mi báyìí. Sweetheart, you see what you cause? You cause all this mess, you cause it. Àwọn ìyá mi ti ní má sọ̀rọ̀, èmi dẹ̀ jọmọ gidi, omi ìsọ̀rọ̀ o, mo kàn ń ṣe àlàyé díẹ̀díẹ̀ ni. So next show, ẹ jọ̀ọ́.
The new Starbucks signature hot chocolate.
Èwo ló mọ ẹ̀yìn ti yín? Èwo ló mọ ẹ̀yìn? So next show, ẹ jọ̀ọ́, ẹ bá mi rántí fi sí. Ó ti ní tọmọ kékeré bá jáde tó bá sọ̀rọ̀, òun á fún Gbòho jẹ. Ẹ agúnmòwò ní Gbòho, agúnmòwò ní lọ́dọ̀ Awíkonko. Ó yá, play play. Kí ló ṣẹlẹ̀? Èwo la wá rí gbọ́? Eléyìí má dẹ̀ ti mú tùkẹ̀ kó má dẹ̀ play mọ́.
Mo ń bọ̀ wọ, ẹ̀yin ìyá mi. Kí ló dé? Ó ti gbómi parí. Iṣẹ́ táwọn fóònù ọ̀hún kan ṣe tó lọ́tọ̀, download, edit, upload, ó yá dẹ̀ play. Ah, ọlùmọ̀ ṣe o. Ẹ ó ṣe jẹ́ pé tó bá ti lè kọ̀ọ̀rọ̀ Awíkonko báyìí náà làwọn fóònù mi máa hang. Ẹ ó ti play.
Sunday Igboho, ẹ máa ṣe kẹ́sẹ̀tì fún, ẹ máa ṣe ewì fún, ta ló fẹ́ rà, tá fẹ́ gbọ́?
Òkú.
Bọ̀dà, tẹ́ bá tíra yìí ẹ̀, ẹ máa jẹ́ tán o. Wàláì tàláì, ẹ máa jẹ́ tán o. Ẹ bá mi share fídíò yìí fún Awíkonko.
Ok, a ti ṣí ẹ̀ báyìí, a ti ń gbé kiri.
So lójú ara yín nísìnyí, ẹ̀ ń gbèjà APC ní àdúgbò òní? Ìgbà wo lẹ́yìn dé APC? Ìgbà wo lẹ́yìn debunk from Yorùbá Nation to APC? Bọ̀dà Awíkonko.
Sú wa. Ó sú wa.
Ẹ́.
Àfi sùúrù.
Ìwọ ọmọ Yorùbá lẹ rí yẹn. Bọ̀dà Awíkonko, ọ̀rọ̀ pọ̀ nínú mi jẹ́, ẹ stop ẹ o. Bọ̀dà Awíkonko yẹn, ẹ stop ẹ. Tọ́ba ẹ máa jáde fún Sunday Igboho, ẹ máa ṣe kinní kan kinní kan, ẹ gbé kẹ máa fọ́ bojú báyìí. Mi ò mọ̀ kó tó bá gbé, mi ò mọ̀ kó táwọn ẹ̀dá kò tẹ̀ kí wọn ò ní tìjú rárá rárá rárá.
Ló bá tán.
Ẹ jẹ́ kó máa fọwọ́ bojú báyìí, kí máa fọwọ́ bojú. Mo kàn fún yín ní wọ́n nìyí ni o, mo kàn wá fún yín ní wọ́n nìyí ni, bọ̀dá Awíkonko. Ewu ìtẹ́lẹ̀ ẹgbẹ́ ṣe fún Sunday Igboho, èmi ò ní ẹ má ṣe o. Ṣó ti yé yín? Ṣùgbọ́n ẹ máa ẹ ríran wò, ẹ máa bá èmi ń bẹ̀. Even tẹ́ bá dúdú sọ ọ̀rọ̀ láti èní yìí lọ, today is what?
Alátidé o.
What is today's date?
Ó tún bá mi gbé bágò lé fáwíkókó.
20.
November 20 lè ní bẹ́ẹ̀ ni.
Láti èní November 20, bọ̀dá Awíkonko, tẹ́ bá tún sọ̀rọ̀ against Sunday Igboho, ẹ ti èmi àti yín, ẹ dá mọ̀ mí dáadáa, Àdàbà Síónì.
Àdàbà Síónì.
Àníjọ kólà lórí social media yìí.
Ló bá tán.
Torí irú yín, abatẹnijẹ́ ni yín, bẹ́ẹ̀ ló máa pe irú yín.
Mi ò gbọ́.
Irú yín, abatẹnijẹ́ ni.
Ẹ mà ti ń go deep.
Àti ọmọ ọlọ́mọ tí oko ikú ẹ wá padà lẹ́yìn ẹ̀.
Àdàbà tí ń go deep o.
Ẹ let him come for me. Wọ́n ti ẹ̀ bí rè can never come for me, no me now.
Ló bá tán.
Awíkonko, come for me. Jẹ́ kó come for me.
Wàhálà dé.
Ah, how could somebody will be doing like that, a stupid stupid animal?
Jẹ́ ìjókòó dáadáa. Ẹ mi ò gbọ́.
Ẹ rántí gbogbo bí ẹ ṣe tì í, bàbá Dámilọ́lá ni, bàbá kìnìkan kìnìkan, bàbá kìnìkan kìnìkan ni o.
Jagunjagun.
Ẹ rántí gbogbo ọgbọ́n tí gbogbo yín ṣàwọn abẹ́ṣe fẹ́ ní radio station Yorùbá Nation ní London.
Àdàbà ti tún gan.
Ní radio station Yorùbá Nation, ẹ wọ́n wọ́n tíìkì lọ́tún lọ́sì. Ṣé báwọn náà ni wọ́n náà ti àṣìwò yìí?
Yé.
But play with your 36. Play with your 36.
Máa lọ follow page yín, Àdàbà. Tọ́lọ́ ju fídíò yìí sí mi, máa follow
Play with your 36. I'm giving you last warning.
Ẹ àwọn olóòótọ́ lèmi máa ń tẹ̀lé, mi ò ń tẹ̀lé àwọn onírọ́.
Èmi ò ní kó má ṣe ewì o. But láti èmi on the 20, Awíkonko, don't come out for Sunday Igboho. Let Sunday Igboho matter out of your mind, out of your mouth.
Rest. Okay.
Let Sunday Igboho matter out of your program.
Ẹ bá wa ṣí ẹ, ẹ jọ, ẹ jẹ́ kó dọ́dọ̀ Awíkonko ẹ ní sórí ibú, ẹ bá ń ṣí ẹ. Ẹ ṣàtìrí kí n má sọ̀rọ̀.
Ìgbà tí àwọn tí wọ́n wá kó wọn lọ́jọ́ yẹn, tó wá kó wọn nílé Sunday Igboho, ó yẹ kí wọ́n kó ẹ mọ́ wọn. Ká ní wọ́n rí ẹ kó mọ́ wọn ni. Ó bá mọ nǹkan tí ojú àwọn tí wọ́n bọ̀ yẹn, ó bá mọ nǹkan tójú wọn rí lọ.
Ẹ ṣé bàbá. Àdàbà sí ó ní gbé fún, gbé fún, gbé fún, gbé fún.
Àwa yìí náà ṣiṣẹ́ fún Tinubu.
Ló bá tán.
Ẹ
Ṣùgbọ́n yóò ṣe rádaràda.
Àsáwọ̀ APC ni ẹ̀ nà.
Ah.
Náà ó tún wá ibi òbí bó ṣe ń ṣe yìí náà ti fi wọ̀n wípé bó ṣe máa padà ṣe fún àwọn tó yẹ kó ń support rè tó bá yá.
Yeah, ló bá tán.
Awíkonko, bó ṣe ń ṣe yìí fún Sunday Igboho, ó ti fi wọ́n pé bó ṣe máa padà ṣe fún àwọn tó rò pé tani tó lọ support, bó ṣe máa padà ṣe fún wọn tó bá yá lélẹ̀.
Oh. Ló bá tán. Ló bá tán.
Bó o bá lè sọ̀rọ̀ nípa Sunday Igboho for now, then you keep your mouth shut. Wọ́n ní wàá fẹ́ díẹ̀ síta, wàá ṣe kíní kan, wàá jẹ yẹgbá, wàá ṣe àwòsódì ẹ̀tọ́ sí ẹ lẹ́nu.
Ó sú mi.
Definite àbí dájúdájú ká ní pé wọ́n tiẹ̀ wá jàjà yẹn náà, gbogbo ẹ̀ ń gbà yẹn, wọ́n gba Yorùbá Nation. Bírú yìí ṣe tí wọ́n máa tako Yorùbá Nation yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ìpè ẹ màṣírí kan, ẹ ṣe kíní kan kíní kan, kí lẹ̀ ń bá ká? Ẹ gbàdá kótókótó.
Ah, ẹ padà sọ bẹ́ẹ̀.
God bless you. Ẹ bá mi share ẹ̀ fún wọn ó.
Dàbọ̀.
Yé ẹlẹ́ni pé láwí kótókòtó, ẹ wá padà sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ni pé ọkọ mi láwí kótókòtó, ẹ padà sọ bẹ́ẹ̀. Àdàbà sí ó ní ẹ bá má ṣe báyìí. Ẹ̀yin bàbá tẹ̀ ń wò mí, òun lẹ tún ti gbọ́ yẹn jọ torí ẹ tún bá mi jọ lè sórí gbá ẹni dààmú. Ọlọ́run ò ní dá yín dáṣẹ́ yín. Àdàbà sí ó ní ká bá wọn ṣí ẹ̀, wọ́n dẹ̀ ṣí ẹ̀ fún mi, èmi náà dẹ̀ fẹ́ ṣí ẹ̀. Kò tí ì rìn tó fídíò yìí, ò tí ì go go go. Ṣé mo pé nǹkan gidi ò ń rìn lórí social media? Nǹkan gidi dẹ̀ lélẹ̀, ẹjọ́ ẹjọ́ ó rìn o. Nǹkan gidi ní fídíò ilé tí mo gbé wá fún yín, ẹjọ́ ẹjọ́ ó rìn o, ẹjọ́ wò ó káwọn èèyàn tún rẹ̀ kó fẹ́ yín, kó mọ̀ pé yes, àwọn kan ò bá wa ṣe Yorùbá Nation, ṣùgbọ́n ọmọ kan ni wọ́n. Ẹ gbọ́, ọmọ kan ni wọ́n, wọ́n kò ra keep mute ní. Wọ́n wo gbogbo àwa tá à ń ṣe, wọ́n wo bá ṣe ń ṣe. Lady K, báwo ló ṣe ń ṣe? Ìjọ ò ṣe dáadáa? Ẹbí Lady K léèrè, kémi náà dẹ̀ bíra mi, kó dẹ̀ máa ró kì í lókun àyà mi. Ṣé mo ṣe tinútinú ni, àbí mo ṣe nítorí owó, àbí mo ṣe nítorí ipò, àbí mo ṣe nítorí recognition? Ẹ̀yin tó kù tẹ́lẹ̀ ṣe Yorùbá Nation, bó olórí lọ́dọ̀ títí yín náà, kó máa ró kìkìkì lókun àyà wa. Ṣùgbọ́n ká rántí wípé àwọn kan bẹ́ẹ̀ tá ń bẹ̀ yẹn tí wọ́n ń wò wá. Ká tún wá rántí pé gbogbo nǹkan tá a bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni bó bá dọ̀la. Àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Ẹ gbọ́, àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó Àdàbà Síónì give Awíkonko wòtòwòtò tó gbáski. Àdàbà Síónì send strong warning sí Awíkonko pé káwíkonko má try ẹ̀ àti ṣe ewì fún bàbá wa Májàsọ́lá owó bàbá dá mi. Ẹ ṣé gan. Ebi ọmọ yín náà tún ní Lady K Ìfẹ́ Olúwa ṣòye. Èmi náà ni mo tún ní àkúdédé àsìkò yìí o. Ẹ má bínú pé mi tètè gbé fídíò yìí wá fún yín. Ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ patronize lórí Facebook. Àwọn ìyá alálùbáríkà kan lọ́jọ́ sí mi pé Lady K gbà, àwọn ìyá dáadáa tí kò ní pa ayé tí mi ò ní wá ayé tì. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tì mí lẹ́yìn, ojú ò ní tì yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá ìgbéga mi, ẹ̀ mọ̀ ga ni. Ẹ̀yin tẹ̀ dẹ̀ ń wá ìṣubú mi náà, ẹ̀yún nu Ọlọ́run nù. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní ìlú Canada tí ẹ bá fẹ́ ṣẹ́wó sí Nàìjíríà, Lemfi app, hey! Lemfi app ń ṣe bẹ́bẹ́ o. Rate wọn ló ṣì high jù. Ẹ lọ Google, ẹ lọ wò ó. Lemfi app, owó wọn ló ṣe kíni, ló gara jù. Rate tó fi ń ṣe owó ló gara jù. Tẹ́ bá dẹ̀ ti lè send $100, ẹ máa gba $30. Ẹ wá ṣẹ́wó, ẹ wá ṣẹ́wó, ọdún ti dé. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ send owó sílé, tẹ́ fẹ́ fi ṣe project alálùbáríkà, tẹ́ fẹ́ fi ṣe nǹkan gidi, ẹ pè mí kí n fún yín ní Lemfi app. Ẹ send $100, ẹ gba $30. Ìbàjẹ́ London lẹ bá wà, anywhere tẹ́ bá ti wà, tẹ́ bá ti send ẹ, máa send invitation sí yín, á lè fi wà easy fún yín láti install. Máa dẹ̀ send the referral code, ẹ lo code mi. Tẹ́ bá dẹ̀ ti send ẹ báyìí, $100 ẹ máa gbà. Rate wọn òun ló dẹ̀ speed ìjọ. Ẹ lè lọ gbé wò síra wọn wò, kẹ́kọ̀ọ́ fáàmù ẹ̀ wò, ẹ rí wípé bí mo ṣe sọ ló ṣe rí. Ẹ ṣe gan ìyẹn bẹ́ẹ̀. Ẹ kejì, gbogbo ẹ̀yin tẹ́ tún fẹ́ lọ sí ìlú Nàìjíríà, tẹ́ ní ìdílé ibi tẹ́ lè dé sí, ẹ pè mí kí n fún yín ní phone number ẹni tó ní ilé yẹn. Just 30 minutes drive ní sí International Mohammed Airport. 30 minutes driving ní sí International Mohammed Airport, 30 minutes driving. Ibẹ̀ dẹ̀ wà òkè gan, kò sí nǹkan tẹ́ fẹ́ tí ò sí níbẹ̀. Bí ìgbà pé ṣe lẹ wọlé yín, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ rí. Kò dẹ́ ṣe ibi tó máa ti kidnap yìí. Standby generator wà bẹ́ẹ̀ tí mogun Nàìjíríà pé ní òkè fi bẹ́ẹ̀ stay. In case tó bá múná lọ, ẹ ṣáná sí generator kí generator máa kó máa laná lọ lálálálálá. Mi ní kẹ́ yọ̀ ṣáná tí o, ẹ tán ni mo mí nù, ẹ tán ó ní o. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Bákan náà wàá tún ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra oògùn diabetes, ẹ̀yin tẹ́ fẹ́ ra manpower, ẹ̀yin daddy tẹ́ fẹ́ lọ sílé, tẹ́ fẹ́ lọ gbá game, tẹ́ fẹ́ kọ́ wọ́n pé yes, ẹ ti gbórí wọlé, àtẹ̀yin mummy náà tẹ́ fẹ́ wá sílé, tí ẹ fẹ́ tó ti tójọ́ 3 tẹ́ ti gbúròó ṣẹ́ daddy wò, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ ra manpower tó gbáski, tó mú yes. Ẹ ra àgbo jẹ̀dí tó wà pa gidi tẹ́yìn daddy máa nà tán, tí daddy ò ní ṣe fìfìfì lẹ́ẹ̀kan náà kọ́ máa complain pé wá, ó ti rẹ̀ mí, jẹ́ kí n sinmi, tí ò ní sí yẹn níbẹ̀. Wọ́n ní ìdánwò ló bìyàn kẹrẹ́. Ẹyẹ tí ẹ dánwò náà, tó bá ti pẹ́ tẹ́tí ra irọ́ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ mọ̀ pé ti Lady K àrà ọ̀tọ̀ ni. TL Natural Herbal, Ọ̀gá ni wọ́n. Gbogbo kó tó ti kú, gbogbo kó tó ti di 2 minute Indomie, gbogbo ẹ̀ máa jí pépépé. Gbogbo ẹ̀yìn tó ti gan tí ẹ̀ lè bẹ̀rẹ̀, tẹ́ ẹ̀ lè dìde dúró, tẹ́ ẹ̀ lè jókòó lọ títí, gbogbo ẹ̀ máa padà bọ̀ sípò. Gbogbo high blood pressure ọjọ́ pípẹ́ tó ti wà lágọ̀ọ́ ara yín, gbogbo ẹ̀ máa di bàbà ẹ̀ tún gbòòrò ẹ̀ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá ní diabetes, kò sí bí diabetes yín bó ṣe lè strong tó, any country tẹ́ bá wà, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n máa bá yín sell the product tí ẹ máa lò tí ẹ̀ ní gbúròó diabetes mọ́. Kí ló fa diabetes? Gbogbo kan tó fa diabetes fún wa ó pọ̀ gan, pàápàá jùlọ gbogbo àwọn oúnjẹ tá à ń jẹ lọ́lọ́kan òjọ̀kan yìí, ó fa diabetes, nítorí pé kí ni? Ṣúgà ti pọ̀ jù. Pàápàá wa tá wà lókè òkun, gbogbo oúnjẹ wa ṣúgà ni. Bẹ́ẹ̀ bá mọ sàn lù òyìnbó, ó máa dùn ní yeyeyeyeye. Tẹ́ bá mu tangerine báyìí, ó máa dùn ní yeye. Ẹlòmíà láwọn kankan natural ni, kì í fa jẹ̀díjẹ̀dí. Ẹ jẹ́ tọ́jú ara yín kẹ́ làgbo jẹ̀dí tó gbáṣkì. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdojúkọ kan tàbí èkejì tí ẹ nílò ewé àti egbògi láti fi yanjú ẹ̀, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà tún wá ní gbogbo ẹ̀yin tí ẹ bá nídìí cream tó dáa tẹ́ lè lò, ọdún ti dé, kẹ́ máa look sexy, kẹ́ máa look beauty, iléeṣẹ́ Dynamic Skin Care ní o. Iléeṣẹ́ Dynamic Skin Care ń ṣe bẹ́ẹ̀. Product wọn ó mú yes, ó tún ti increase ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ kàn sí iléeṣẹ́ Dynamic Skin Care kẹ́ ra product tẹ́ máa lò láti fi tún ẹ̀wà yín ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá nídìí àwọn product iléeṣẹ́ TL Dynamic Skin Care láti fi lò fún either pimples, face burn, kí ló tún ti pè, dark knuckle, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ̀ wò lójú amóhùnmáwòrán. Ojú òní tiwa. Ẹ ṣeun gan o, ire o, bye for now. Ẹ bá wàá gbàgbé ká tó bye for now, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín. Mo fìyọ́nù Olódùmarè bẹ̀ yín. Ibi tẹ́tí mo máa gbádùn àwọn ètò mi lọ́lọ́kan òjọ̀kan nìyẹn. Àìmọye ètò tó yẹ pé orí YouTube ni mo máa ń ṣe sí tí mi ò kí ń ṣe sórí Facebook, ṣùgbọ́n tẹ bá ti tan notification bell yín sílẹ̀, ẹ gba notification tí bá ti lè ṣe kíni, tí bá ti lè bẹ̀rẹ̀ program. Ẹ ṣe gan, ojú òní tìyìn. Ire o, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ọdún ayọ̀ la máa ṣe. Àmín, bye.